Wọ̀nyí ni àwọn ìgbìmọ̀ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá Ahmed Tinubu òun ní ààrẹ, Kashim Shettima igbákejì ààrẹ, Mohammed Badaru mínísítà fún iléeṣẹ́ ológun, Dr Bello Matawalle mínísítà lábẹ́lé fún iléeṣẹ́ ètò ààbò, Ọláwálé Ẹ̀dùn mínísítà fún ètò ìṣúná àti ìṣàkóso ètò ọrọ̀ ajé, Àtíkù Bàgúdù mínísítà fún ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé, Olúbùnmi Túnjí Òjó mínísítà fọ́rọ̀ abẹ́lé, Tahir Mamman mínísítà fún ètò ẹ̀kọ́, Tanko Sununu mínísítà abẹ́lé fún ètò ẹ̀kọ́, Ali Pate mínísítà fún ètò ẹ̀kọ́ àti ìwòsàn fún aráàlú, Túnjí Aláùsá mínísítà abẹ́lé fún ọ̀rọ̀ ìlera àti àwùjọ, Ibrahim Gaidam mínísítà fún iléeṣẹ́ ọlọ́pàá, Imam Suleiman Ibrahim mínísítà abẹ́lé fún iléeṣẹ́ ọlọ́pàá, David Umahi mínísítà fún iṣẹ́ òde, Ahmed Dangiwa mínísítà fún ilé gbígbé àti ìdàgbàsókè ìlú, Ahmed Tijani Gwarzo mínísítà kejì fún ilé gbígbé àti ìdàgbàsókè ìlú, Alkali Ahmed mínísítà fún ìgbòkègbodò ọkọ̀, Ọ̀mọ̀wé Betta Edu mínísítà fún ètò iléeṣẹ́ gbígbé, Waheed Adébáyọ̀ Adélábù mínísítà fún ohun àmúṣagbára, Abubakar Kyari mínísítà fún ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ, Aliyu Sabi mínísítà kejì fún ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ, Joseph Utsev mínísítà fún ìpèsè omi àti ìmọ́tótó, Bello Mohammed Goronyo mínísítà fún ìpèsè omi àti ìmọ́tótó, Abubakar Momoh mínísítà fún ìdàgbàsókè ẹkùn Niger Delta, John Enoh mínísítà fẹ́rẹ́ ìdárayá, Adégbóyèga Oyètọ́lá mínísítà fún ohun àlùmọ́ọ́nì àti ọrọ̀ ajé orí omi, Bọ̀sún Tìjání mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀, ọgbọ́n inú àti ọrọ̀ ajé orí ayélujára, Yusuf Maitama Tuggar mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè, Festus Keyamo mínísítà fún ìrìnnà òfurufú, Ishaq Salako mínísítà kejì fọ́rọ̀ àyíká, Uche Nnaji mínísítà fún ìmọ̀ ẹ̀rọ àti sáyẹ́ǹsì, Mohammed Idris mínísítà fún ètò ìròyìn àti ìtanijí, Dókítà Doris Nkiruka Uzoka-Anite mínísítà fún ìdáléeṣẹ́sílẹ̀, káràkátà àti ìdókòòwò, Shuaibu Abubakar mínísítà fún ìdàgbàsókè irin tútù, Délé Aláké mínísítà fún ìdàgbàsókè ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀, Uba Maigari mínísítà kejì fún ìdàgbàsókè irin tútù, Heineken Lokpobori ní mínísítà kejì fún epo rọ̀bì, Ekperikpe Ekpo mínísítà kejì fún afẹ́fẹ́ gáàsì, Simeon Bako Lalong mínísítà fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́, Lọlá Adé-John mínísítà fún ìrìn-àjò afẹ́, Nkiruka Onyejeocha ní mínísítà kejì fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́, Lateef Fagbemi mínísítà fún ètò ìdájọ́ àti agbẹjọ́rò àgbà, Uju Kennedy mínísítà fọ́rọ̀ àwọn obìnrin, Nyesom Wike mínísítà fún olú-ìlú orílẹ̀-èdè Nàìjíríà, Mariga Mahmood mínísítà kejì fún olú-ìlú Nàìjíríà, Hannatu Musawa mínísítà fún àṣà, iṣẹ́ àti ọrọ̀ ajé iṣẹ́ ọpọlọ, Zephaniah Jisalo mínísítà fún àkànṣe iṣẹ́ àti àjọṣepọ̀ ẹ̀ka ìjọba gbogbo. Ọdún Adeleye ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.